Ẹ̀yin èèyàn wa, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti kó àwọn nǹkan ìjà ogun tuntun, wọ́n kó wọlé. Torí ẹ mọ̀ wò pé, ah, kí ló tún sàràbà tó ń sọ eléyìí fún gbogbo ayé? Amẹ́ríkà gangan ló announce nǹkan wọn fúnra wọn. Wọ́n dẹ̀ ní eégún tó bá ti jáde, ó ti kú òla ìwò, wọ́n ti sọ ọ́ ta kẹ́yìn èèyàn náà kẹ́ lè mọ bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé lè rí ta ṣe lórí ìkànnì Àràbà nìyẹn. Amẹ́ríkà ru nǹkan wọlé fún Nàìjíríà. Ṣùgbọ́n ẹ máa rí pé ètò tí mo ṣe lánàá wípé kọmíṣánná kan lórílẹ̀‐èdè Nàìjíríà of finance ìpínlẹ̀ kan, ẹ̀sùn tí wọ́n fi kàn lágbára o, wọ́n tún gbé wálé ẹjọ́ lénìí. Kí lorúkọ kọmíṣánná yẹn? Mo máa gbé ẹ̀yin èèyàn débẹ̀. Àṣé owó tí wọ́n fi kàn kì í ṣe thousands of dollars, millions of dollars ni wọ́n fẹ̀sùn ẹ̀ kàn. Kọmíṣánná yẹn nípínlẹ̀ Bauchi ni. Ṣẹ́ni wọ́n wá tú ọ̀rọ̀ yẹn bí kọmíṣánná yẹn bó ṣe hand over owó lé olórí Miyetti Allah lọ́wọ́, Bọ̀déjọ. Ṣé wọn pé Bọ̀déjọ yẹn, òun ló gbé àwọn militia group tiẹ̀ tó lóun fẹ́ dá àwọn ẹ̀ṣọ́ aláàbò tàwọn kalẹ̀ ńjọ́ sí? Ṣé ẹ gbàgbé? Àṣepínlẹ̀ Bauchi ni wọ́n ti ń finance wọn. Ẹ mọ̀ iye tí wọ́n kó fún wọn lẹ́ẹ̀kan náà ni $2.3 million. Ẹ̀yin yẹn ẹ̀ tí ì gbọ́ nǹkan kan lénìí. Ẹ bá mi ké sí àwọn èèyàn wa, ẹ ṣí ẹ fọ́nrán yìí, ẹ súnmọ́ bí yìí, ẹ bá mi pín, ẹ jẹ́ kí fọ́nrán yìí go far dáadáa nínú ayé. Ìyẹn nìkan tó wá kọ́. Ṣé ẹ rántí Tùjí ọ̀daràn? Tùjí ó ti ṣe announcement nípínlẹ̀ Sokoto, àwọn villages tó tó bíi tí ì ṣe díẹ̀, ó announce fún wọn pé kí gbogbo àwọn tó wà ńbẹ̀ kan kú o, òun lòún fẹ́ máa control gbogbo bẹ̀ yẹn. Fídíò lẹ́ ń wò, ẹ wò, àwọn èèyàn ló ń kẹ́rù wọn. Ṣé bẹ́ẹ̀ wò, àwọn kan wá jáde, wọ́n wá ń sọ̀sọ̀kúsọ, wọ́n ní kí Amẹ́ríkà má wá, kán má wá gbé wá ń jà, wọ́n ní kí Amẹ́ríkà kán má wá clear àwọn kìíní ọ̀daràn yìí. Ṣe ríru àwọn èèyàn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀, ẹ má fojú re wò wọ́n. Kódà mo fẹ́ lè sọ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ní nǹkan ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ ọ̀daràn yìí. Now, ẹ̀yin èèyàn, nǹkan míì tó tún jẹ́ nǹkan míì tí mo tún fẹ́ sọ lórí ètò yìí, òun làṣírí kan tí àwọn investigation team kan tí wọ́n tú o n tó fa presence tó fi jẹ́ pé àwọn bandit kí wọ́n gbilẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní wọ́n ń rí lithium jí wà nípínlẹ̀ Ọ̀yọ́ o, pé àwọn tí wọ́n ń jí lithium yìí tí wọ́n ń jí wà, pé àwọn ni wọ́n sòdí àpò pọ̀ máwọn bandit. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta, Oríire local government, wọ́n ní káwọn èèyàn kú, pé àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ wá kọlù wọ́n, kọ lẹ́tà, wọ́n ṣàkọlù sáwọn sọ́gbósọ́gbó, pé gbogbo àwọn agbègbè yìí ni wọ́n ti ń jí gbogbo àwọn àlùmọ́nì yẹn, ni wọ́n ti ń jí wa. Ìdí nìyẹn táwọn bandit fi ń gborí wọlé. Àwọn wo ló ń jí àwọn nǹkan yìí wà? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbọ́dọ̀ dá wa lóhùn o, torí pé ẹ̀yin ni chief security of Ọ̀yọ́ State. N tó ṣẹlẹ̀ níjọ́sí ní Bódìjà, wọ́n ní irinṣẹ́ tí wọ́n ń lò tí wọ́n fi ń jí nǹkan, tí wọ́n fi ń jí ohun àlùmọ́nì ilẹ̀ wa náà ló bú gbàmùgbàmù. Àwọn wa ló wà ń di ọ̀rọ̀ yìí, gómìnà? Ẹ̀yin èèyàn wa, ètò tòní ó máa lágbára díẹ̀, á deep díẹ̀, torí ẹ̀ mo fi sọ pé kẹ́ bá mi share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn. Ẹ jù sí WhatsApp, ẹ jù sí Facebook, gbogbo tẹ bá sáà ti mọ̀ pé àwọn èèyàn ti lè rí, ẹ share ẹ̀ síbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ̀yin tẹ́ yìí fi ìkànnì wa ṣeré, tó yẹ pé gbogbo ìgbà lẹ máa ń wá láti wá wo àwọn ètò tá à ń ṣe. Mo kí yín, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa. Ẹ̀yin tó sì jẹ́ gbà àkọ́kọ́ náà rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì yìí, mo kí ẹ̀yin náà jàre, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn tó tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ má gbàgbé láti tan notification bell yín, notification yẹn tàn lẹ̀, so that anytime tá a bá ti drop new video, ẹ tètè máa lórí ọ̀fẹ́, ẹ̀yin gan lẹ́ jẹ́ ní àkọ́kọ́ láti máa rí àwọn fídíò yẹn. Now, láì dé ìnà pẹ̀lú, ẹ já wọnú agbami ètò lọ. Orílẹ̀-èdè Amẹ́ríkà lónìí, wọ́n fìkéde yẹn síta wípé àwọn ti ru nǹkan wọlé o. Ṣé wọn pọ́n kíní burúkú ọ̀daràn yìí náà, àwọn náà ń ru tí wọ́n wọlé, ṣùgbọ́n àwọn náà kó àwọn nǹkan ìjà ogun wọlé. Kódà Àbújá ló land sí, wípé àwọn ọmọ ológun wa, torí tẹ bá rá àwọn ọmọ ológun tá a bá ní parọ́ ńsìn, tá a ní sọ̀tẹ̀, they are really doing a good job. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun, torí àwọn kìíní tẹ bá rí bí wọ́n ṣe ń yá mútù wọn, no be small o. Mo gbóṣùbà káre fún àwọn ọmọ ológun Nàìjíríà. Orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n fi kéde yẹn síta lẹ́ni pé àwọn tuntun ti kó àwọn nǹkan tuntun tuntun wá fáwọn ọmọ ológun Nàìjíríà wa kí wọ́n lè ríṣẹ́ ṣe. Ìyẹn apá kan. Now, ẹlẹ́ẹ̀kejì ibi tí mo fẹ́ lọ, ó lọ̀rọ̀ ti kọmíṣánná ìpínlẹ̀ Bauchi. Ṣe rí kọmíṣánná yẹn, ọ̀rọ̀ yẹn kan
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ọ̀rọ̀ yẹn ni wọ́n ń fàfàfà, wọ́n gbé wálé ẹjọ́ lẹ́nìí. Adájọ́ tó ń dúró lórí ẹjọ́ yẹn lọ́sẹ̀ tó kọjá ni wọ́n adjourn case yẹn dè ní. Ṣùgbọ́n case tí wọ́n gbé lọ lé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá tádájọ́ sọ̀rọ̀ lé lórí ni pé kí wọ́n fún ní bail. Ṣùgbọ́n adájọ́ ní láyéláyé, à fọ́daràn ń bail, ọlọ́mọdé ń dáràn. Adájọ́ sáàyè kò fún ní bail. Ṣùgbọ́n nílé ẹjọ́ lẹ́ni, adájọ́ yẹn ti withdraw. Ó ní kí wọ́n reassign case yẹn fẹ́lòmíì. Ó ti dá case file yẹn padà fún ẹni tó jẹ́ chief judge wípé kán lọ reassign case yẹn fẹ́lòmíì. Ẹ má gbàgbé, adájọ́ yẹn náà ló ń ṣe ẹjọ́ Màlàmí tó fẹ̀sùn kan Màlàmí wípé wọ́n wá fẹ́ bribe, wọ́n wá bá òun, wọ́n rán àwọn lọ́ọ̀yà kan wá bá òun. Tádájọ́ yẹn dẹ̀ kojú wọn lọ́sẹ̀ tó kọjá. Tẹ̀ bá gbàgbé, ẹ̀yẹ èèyàn, ètò tí mo ṣe sẹ́yìn lọ́sẹ̀ tó kọjá. Now, adájọ́ yẹn ti withdraw, ó ti withdraw, ó ti recuse ara ẹ̀ kúrò lórí case yẹn. Ó ní kí wọ́n ṣe kíni? Kí wọ́n lọ reassign case yẹn. Ta ló mọ tó ń ṣẹlẹ̀ lábẹ́nú? You know this is Nigeria. Ẹ̀yin èèyàn, kí ló ń ṣẹlẹ̀ lábẹ́nú kó tó di pa adájọ́ sọ pé kí wọ́n lọ reassign ẹjọ́ yẹn fẹ́lòmíì? Now, tẹ́ bá wá ráwọn èèyàn kan sìn tí wọ́n bá wá dìde, tí wọ́n dìde, tí wọ́n sọ wípé a fẹ́ Trump ní Nàìjíríà, àní a fẹ́ Amẹ́ríkà Nàìjíríà, ẹ sọ fúnrú wọn wípé ẹni ibi ni wọ́n. Whether they like it or not, Amẹ́ríkà tó ti rú nǹkan wọlé lẹ́nìí, wọ́n á gbà. Àwa dẹ̀ la máa borí àwọn kinní burúkú yìí. Now, n tó ṣẹlẹ̀ lórí ìyẹn nìyẹn. Now, Bòdéjọ olórí Miyetti Allah, ẹ máa link gbogbo ọ̀rọ̀ yẹn mọ́ra wọn o. Ẹ máa link ọ̀rọ̀ yẹn mọ́ra wọn o. The first payment wọ́n kọ́ release fún Bòdéjọ olórí Miyetti Allah ó ní 2.3, bí mo ti sọ síwájú. Ẹ̀yin yẹn wá, ẹ má bínú, ẹ̀yin tẹ́ máa ń béèrè pé ká máa fi date sí program wa. Today is 13th of January 2026. Ẹ má worry, màá tún kọ́, màá tún àá fi sára fídíò tá a lẹ̀ mọ́ tẹ́yìn èèyàn lè mọ̀ rí, torí ẹ̀yin máa ń sọ pé ẹ mọ̀ bóyá old program ni, bóyá new program ni. Eléyìí the latest program wa ní week yìí òun lélẹ́yìí. Date today is 13th of January 2026. Now, àkàntì ẹ̀ tó máa fi sí. Now, tí wọ́n fi accrue owó tó yẹ fi tó fi jọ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 , ṣùgbọ́n EFCC yarí. Ẹ máa rí pé lórí case, àwọn case tó yẹ pé wọ́n ti fẹ́ fọwọ́ bò mọ́lẹ̀ ni, ṣùgbọ́n tí EFCC sọ no, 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 wọ́n lẹ́jọ́ jẹ́ lórí eléyìí. Ṣùgbọ́n níbi mo ti ń sọ̀rọ̀ lé ní ìbáyìí, wọ́n ti adájọ́ yẹn ti step down, òun ò ní ṣẹjọ́ yìí mọ́, pé òun fẹ́ dá fáìlì padà fún chief judge kí wọ́n lọ reassign case yẹn fẹ́lòmíì. Ìbéèrè tá a máa béèrè ńbẹ̀ yẹn, what is going on? Why tí judge yẹn tó fi sọ pé òun ò ṣe mọ́? Ẹ get mi àbẹ́ get? Why tí judge fi sọ pé òun ò ṣe kíni, òun ò ṣe mọ́? Ìpínlẹ̀ Bauchi, bí Bauchi sì ni, àti gómìnà wọn àti gbogbo wọn ṣe pé gbogbo wọn lẹ́jọ́ jẹ́, gbogbo wọn wọ́n ṣe kíni, wọ́n lẹ́jọ́ jẹ́. Adájọ́ ilé ẹjọ́ gíga Federal High Court Abuja ó ní kí wọ́n lọ, kí wọ́n resign case yẹn, kí wọ́n resign fẹ́lòmíì. Owó dọ́là dọ́là dẹ̀ ń jáde. Àwọn kan wá jáde, àwọn ní we don't want America, wọ́n fẹ́ wá kó epo wa ni, wọ́n fẹ́ epo yìí wò náà fẹ́ wá kó. Very soon wọ́n máa bombard everywhere lágbára Ọlọ́run. Now, ẹ jẹ́ ń bọ́ sórí ti Tùjí ọ̀daràn ńlá. Ẹ̀yin èèyàn, Tùjí, ẹ̀yin ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán tó ń lọ yẹn, ẹ wo fọ́nrán tó ń lọ yẹn. Iṣẹ́ ọwọ́ Tùjí nìyẹn o, níbi tí àwọn ọ̀daràn ti lágbára dé. Ẹ wo iye ìgbà tí Sokoto State Government tí wọ́n ti ṣe deal, tí wọ́n ti ṣe deal pẹ̀lú Tùjí. Àìmọye àwọn lọ́gàálọ́gàá yẹn tí wọ́n ti jókòó deal pẹ̀lú wọn pé ok, ẹ má jà mọ́, ẹ má kó àwọn èèyàn wa mọ́, tó máa sọ pé ok, ẹ fún wa ní nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, àwa náà máa kó nǹkan ogun wa lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ wọ́n padà wá ṣe kíni, wọ́n padà máa padà. Now, ẹ̀yin ẹ wo picture yìí, ẹ wo picture tí mo fi sójú kíní, ẹ wo ọ̀daràn kan nìyẹn o. Ẹ wo adúrú owó tó wà níwájú ẹ̀. Ẹ wá lẹ fẹ́ bá ra rú àwọn ọ̀daràn ilé, ẹ fẹ́ bá wọn ṣe deal. So possible tí wọ́n mọ millions of naira, billions of naira they are making nínú kí wọ́n máa jí àwọn èèyàn gbé, kí wọ́n máa lọ́ máa gba owó lọ́wọ́ àwọn gbogbo àwọn ará villages. Ẹ wá ní deal ẹ fẹ́ bá wọn ṣe pẹ̀lú wọn. No more deal. Ẹni tó jẹ́ defence minister ó ti sọ, ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá kàn tiẹ̀ tó ń support àwọn bandit Ó ní bí the way táwọn ṣe máa treat àwọn bandit táwọn mú ní field, bẹ́ẹ̀ làwọn ṣe máa treat gbogbo yín. Gbogbo yín, all of you are criminals, terrorists ni yín. Ogun ti dé bá gbogbo yín. Nǹkan tẹ́mi kan expect báyìí ni pé irú Sheikh Gumi yẹn náà, ẹ máa rí pé openly ní Sheikh Gumi ń support wọn, kí wọ́n tètè lọ mú un náà, kí wọ́n treat wọn bí wọ́n ṣe ń treat àwọn tí wọ́n múnú gbó. Now, Tùjí lẹ̀ ń wò yìí, Tùjí nìyẹn. Ó ṣe announcement, ó ní gbogbo àwọn tó wà ní ìgbèríko nípínlẹ̀ Sokoto kí wọ́n ṣe kíni, kí wọ́n kúrò. Ó lóun fẹ́ bẹ̀rẹ̀ ìjọba ní gbogbo ibẹ̀ yẹn. Òun ló ṣe okùnfà fídíò tẹ́ ń wò yìí o. Àwọn èèyàn ni wọ́n di gbá di agbọ̀n yìí o, tí wọ́n fi lé wọn lẹ̀, wọ́n fọ̀nà lẹ̀. Ẹ wò bí wọ́n ṣe ń sá kíjokíjo, ẹ wò bí wọ́n ṣe ń sá kíjokíjo. Ṣé lè ṣó ṣán bá sọ pé lè ṣẹlẹ̀ Nàìjíríà, ṣé ẹ̀ ní sọ pé kò possible? Just one stupid terrorist kan, he's a young guy yóò lẹ́wọ̀n yìí, ṣùgbọ́n torí ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn, torí owó tí wọ́n ń gbà, àìmọye àìmọye millions of naira tí wọ́n ti gbà lọ́wọ́ ìjọba, àìmọye millions of ransom tí wọ́n ti gbà. They have, kódà níbi tí wọ́n tó sọ dé sí, wọ́n ní wọ́n tó ti ń lo drones ni wọ́n ní wọ́n ń lò ń sìn láti mọ̀ ṣàtakò. But inú mi dùn pé Amẹ́ríkà tó ti supply, wọ́n ti kó nǹkan gidi wọlé. Now, ẹ máa gbọ́, notorious bandit leader Bello Turji has initiated a series of raids to seize control of multiple villages in Sokoto State Eastern District, commencing a violent attack. Now, ẹ wá máa wọ àwọn villages o. Wọ́n pè village kan ní Tidibali village ní Isa Local Government. Ó ní gbogbo àwọn tí wọ́n wà mẹ́rin kí wọ́n ṣe kíni, kí wọ́n kú o. Bàgàjé, ó ní kí wọ́n kú o, pé 24 hours péré lòún fún wọn o, kí gbogbo wọn kí wọ́n fi ṣe kíni, kí wọ́n fi kúrò ní gbogbo ibẹ̀ yẹn. Ó lóun fẹ́ lo, mi ò rírú ẹ̀ rí, ó lóun fẹ́ lolẹ̀ kí gbogbo wọn kíni, kán fìlú lẹ̀ fóun. Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn? Ẹ wo bí wọ́n ṣe load mọ́tò. Ṣé wá rí gbogbo àwọn tí wọ́n ń kúrò yìí? Ẹ bi mí léèrè pé bo ni wọ́n ń lọ. Ìta gbangba ni gbogbo wọn ń sùn. Àwọn ọ̀tá Ọlọ́run kan máa wá jáde, wọ́n á láwọn ẹni Ọlọ́run, àwọn ẹni àṣetánì tí wọ́n ń pera wọn lẹ́ni Ọlọ́run. Now, àwọn tó pera wọn lẹ́ni Ọlọ́run, àwọn ọ̀daràn wọ̀nyí, wọ́n ní jáde ń sìn kí wọ́n protest lórí àwọn èèyàn tí Tùjí ní kán kú ó ń lu wọn yìí o, pòun fẹ́ lulẹ̀. But tó bá wá yá, wọ́n wá ní, ah, Israel ń pa Palestine, Israel ń pa Palestine. Wọ́n wá jáde, wọ́n wá ní àwọn ń protest. Ṣé rí pé ní ibi ni wọ́n, ọ̀tá Ọlọ́run dẹ̀ ni wọ́n. Wọ́n lè protest fáwọn èèyàn wọn Nàìjíríà o. Àwọn ni wọ́n ti lékùn nílùú wọn yìí o. Wọ́n lé wọn, gbogbo àwọn èèyàn digbá, wọn digbà. Gbogbo ibi táwọn people lọ, ìta gbangba ni wọ́n ń sùn, àtàwọn ọmọ kéékèèké tí wọ́n lẹ́sẹ̀, àwọn ọmọ kéékèèké tí wọ́n kàn wáyé tí wọ́n bọ̀, wọ́n ti kórè burúkú tí wọ́n ti kó bá wọn automatically, whether we like it or not. Wọ́n ti ń dàrin àjò ayé àwọn ọmọ yẹn, wọ́n ti ń dàrú. Ṣùgbọ́n àwọn ẹni bí yóò ní jáde ń sìn o, wọ́n ní jáde o, kí wọ́n láwọn fẹ́ protest pé eléyìí kò yẹ kó ṣẹlẹ̀ ládùú, kò yẹ kó ṣẹlẹ̀ láwùjọ wa. Ṣùgbọ́n torí owó àwọn àràbù tí wọ́n ń gbà lọ́hùn, ẹ̀ ń gbowó, ṣe rò pé torí, ṣe rò pé lásán ni wọ́n ń ṣe protest yẹn? Wọ́n ṣe protest yẹn lásán. Now, òun ni Tùjí ti gbalẹ̀ yìí o. Gbogbo villages tó wà ní Isa Local Government nípínlẹ̀ Sokoto, wọ́n ṣe kíni? Wọ́n ti, ó ní kí gbogbo wọn kúrò. Táwa ní ògbúrò Tùjí tí ó lóun ò ní kú o, ó fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò nìyẹn. Àwọn eléyìí, iye ẹ̀mí tán ti waste láyé, wọ́n lè ká. Nǹkan tẹ́mi kàn ń retí sìn, Amẹ́ríkà, ẹ ti mọ ibi tí Tùjí wà. Àwọn ọmọ ológun Nàìjíríà náà ń ṣiṣẹ́ o. Ẹ rí pé mò ń tẹnu mọ́, tó yẹ pé mi ò rí nǹkan tí wọ́n ń ṣe, I won't be saying this. They are really doing a good job. Wọ́n ń ṣiṣẹ́. Ṣùgbọ́n k'Amẹ́ríkà náà tún ṣe kíni, kí wọ́n tún wá bá wa ṣe kíní yẹn fún wọn. Wọ́n ní ìdí kan tètè bá wa ṣe kíní, kan tètè bá wa ṣe kíní yẹn fún wọn. Torí ẹ̀, iṣẹ́ tí EFCC ń ṣe, kí wọ́n máa ṣe lọ. Gbogbo wọn tí wọ́n ń finance wọn yìí, kí wọ́n máa kó wọn jáde, kí wọ́n tú àṣírí gbogbo wọn, kí wọ́n tú àṣírí wọn. Ẹjọ́ ti wà nílé ẹjọ́. Inú mi dẹ̀ dùn pé adájọ́ ń wéte kò ṣe kíni. Adájọ́ yẹn ó lóun ò lè fún wọn bail o, pé ah, kò possible o, bóun ò bá kàn tiẹ̀ lè ṣẹjọ́ mọ́, tó o bá lè continue lórí ọ̀rọ̀ prosecution yẹn mọ́, kó ń dúró lórí ẹjọ́ yẹn.
Kán rí àsáyẹn fẹ́ lòmíì. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà tó dé dúró nìyẹn o. Gbogbo àwọn ìpínlẹ̀ kan, ìjọba àbílẹ̀ kan ní Sokoto, wọ́n ti ṣe kíni, Tùjí ti lé gbogbo àwọn èèyàn kúrò ńbẹ̀. Ó lóun òun nílò gbogbo bẹ̀ yẹn, gbogbo àwọn èèyàn sì ti kúrò ńbẹ̀, ó ti dahoro. Ṣẹ́yìn náà ti rí pé we need Trump lákòókò yìí? Ọlọ́run mọ̀ọ́mọ̀, ẹ rí i pé mò ń tẹnu mọ́, Ọlọ́run mọ̀ọ́mọ̀ wọnú Trump ní o, torí mo mọ̀ pé ìgbà tí Trump dé lọ́wọ́ yí padà lórí ọ̀rọ̀ security stuff ní Nàìjíríà náà. Kò tí ì wá yí padà tán dáadáa. Ó dìgbà tí Trump bá gbórí wọlé, kí wọ́n kó nǹkan wá, wọ́n mọ ibi tí gbogbo nǹkan kìíní yìí wà, kí wọ́n wọ bẹ̀ lọ, kí wọ́n ṣe kinní yẹn fún wọn bó ṣe yẹ kí wọ́n ṣe fún wọn, káyé ó lè nísinmi. Now, ìmíì tó tún wà ńbẹ̀, ṣé ẹ tún ti gbọ́, ẹ̀yin èèyàn? Àṣírí mi tó tú o nípínlẹ̀ Ọ̀yọ́. Nípínlẹ̀ Ọ̀yọ́ tún lélẹ́yìí tún ti ṣẹlẹ̀ o. Ṣe rí àkọlù bandit tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní bó ṣe jẹ́ o. Mo fẹ́ tú àṣírí kan fún ẹ̀yin èèyàn lénìí o. Kò déédéé máa ṣẹlẹ̀ o. Wọ́n ní nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn, àwọn tí wọ́n ń jí ohun àlùmọ́nì ilẹ̀ wa wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ máa kinní kan wà tí wọ́n ń pè ní lithium. Lithium yẹn ni wọ́n sọ wípé wọ́n ń jí wà nípínlẹ̀ Ọ̀yọ́, pé àwọn ni wọ́n lọ ń pe àwọn bandit wá. These people tí wọ́n ń jí nǹkan wà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, àwọn ni wọ́n lọ ṣe kíni, ni wọ́n collabo máwọn bandit pé kán wá. Now, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Bódìjà àjọsí tó ṣẹlẹ̀, wọ́n láwọn tí wọ́n ń jí, according to the kíní tí wọ́n gbé jáde ńgbà yẹn, wọ́n láwọn tí wọ́n ń jí àwọn mineral resources wa wà, pé àwọn nǹkan tí wọ́n ń lò tí wọ́n fi ń fọ́lẹ̀ ni wọ́n kó sínú ilé residential area tó búgbàmù ńgbà yẹn. Now, ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sáwọn people yóò sì jí wa mọ́ bó àṣírí kan tí àwọn iléeṣẹ́ kan tí wọ́n gbé jáde. Àwọn iléeṣẹ́ yìí, investigation ni wọ́n ń ṣe. They are investigative journalists. Wọ́n porúkọ wọn ní Mobilizing Nigeria. Iṣẹ́ tí wọ́n gbé dání nìyẹn. Àwọn ni wọ́n tú àṣírí yìí wípé ṣẹ́ni tó ń lọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní í ṣe pẹ̀lú àwọn ohun àlùmọ́nì ilẹ̀ tí wọ́n pè ní lithium tí wọ́n ń rí, tí wọ́n ń jí wà nípínlẹ̀ Ọ̀yọ́. Òun ló dá wàhálà ilẹ̀, pé àwọn yẹn ni wọ́n lọ pe àwọn bandit wa so that wọ́n á lè lé àwọn èèyàn kúrò ní gbogbo agbègbè ibi tí wọ́n ti ń rí lithium yẹn wà. Now, màá fà àwọn fọ́nrán kan hàn yín. Ẹ̀yẹ wo ẹ̀yìn àwọn ọ̀kadà yìí, lithium ni wọ́n kó sẹ́yìn ẹ̀ yìí o, tí wọ́n ń jí wà. Gbogbo àwọn ibi tí wọ́n ń store ẹ̀ sí nìyẹn o. Ìgbésẹ̀ wo ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbé lórí ọ̀rọ̀ yìí? Gómìnà Mákindé, ẹ rọgbọ́n dá sí, ẹ̀yin náà lámọ̀ dákọ, because you are the chief security of Oyo State. Whatever that happens in Oyo State, gbogbo kó tó bá ti ṣẹlẹ̀ tó bá ní ṣe pẹ̀lú ètò ààbò, àmọ́ dárúkọ yín sí. Tó bá sọ pé èèyàn jẹ́ olórí, kì í ṣe pé ẹnu náà fi ń jó lórí o. You have to take responsibility. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo agbègbè ibi tí wọ́n ti ń jí lithium wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ẹ ṣàkíyèsí, ẹ rí i pé gbogbo ibẹ̀ ni wọ́n ti fẹ́ lé gbogbo àwọn èèyàn kúrò kí wọ́n lè mọ ríṣẹ́ wọn ṣe freely tí ò ní sí anybody tó máa disturb wọn. N tí investigation tí àwọn Mobilizing Nigeria tí wọ́n gbé jáde nìyẹn, ń pé n tó fa more presence àwọn bandits nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn. Ṣùgbọ́n bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, ẹ̀yin èèyàn, comment yín, ẹ máa fi sábẹ́ fídíò, ẹ share fídíò yìí dáadáa. Ẹ̀yin èèyàn, tẹ̀lé mi, ìfẹ́ fà lómi, ìfẹ́ ṣe lóní fífà gòjù ibi tí máa rí mọ́ rèé. Ṣùgbọ́n ràn lọ́wọ́ kan bí mo ṣe máa ń sọ ni pé ẹ bá wa pín dáadáa kó bọ́ sínú ayé, kó kan àwọn èèyàn láà. Àwọn information tá à ń dish out yìí, ẹ kàn gbọ́dọ̀ jẹ́yìn nìkan lẹ́ máa dá gbọ́. Ẹ jẹ́ káwọn míì náà mọ ohun tó ń ṣẹlẹ̀. Bí èèyàn bá wà nú ayé tí ò bá mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú tó wà, bí ìgbà tó jẹ́ pòkú lèèyàn ni o. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yìn, ikú tó yáwọ́ kò ní pa wá láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ̀yin tẹ́ tuntun wa wò, ẹ̀yin tẹ́ ń share program wa, ẹ̀yin tẹ́ ń love, tẹ́ ń like, tẹ́ ń comment, mo gbóṣùbà káre fún yín. Ẹ ṣeun. Ẹ̀yin gangan lẹ jẹ́ kí àràbà kó dúró, láì sẹ́yìn kò sáwà. Lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yin àníjọ ṣubú. Gbogbo ẹni tó bá nílẹ̀ Yorùbá ó dàrú, láṣẹ Èdùmàrè, Ọlọ́run bá wa tẹ̀ wọ́n rì. Ibi tí àárí tó ní mọ̀ rè. Tó bá tó dìgbà míì, ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.